Go far, I work so hard. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, mi ò gbọ́dọ̀ ṣọ̀lẹ. I go far, I work so hard. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, mi ò gbọ́dọ̀ ṣọ̀lẹ. I want success, I want to make it. Ọmọ tó bá mọ́wọ́ délé yìí ni a fẹ́ rí. I want success, I want to make it. Ọmọ tó bá mọ́wọ́ délé ni a fẹ́ rí. Money is the root of evil, but I want it all. Money is the root of evil, but I want it all. Jẹ́ kí n mọ́ délé. Jẹ́ kí n mọ́ délé. Ẹlẹ́dùà, jẹ́ kí n mọ́ délé.
Let it be the last time. Last time ilé ayé ẹ tó máa tó ẹ bá lánàá bá mi sọ̀rọ̀ báyẹn. Má try ẹ̀ mọ́ o.
Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? No, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Kí ni nǹkan tí Dáúdà yín fẹ́ dà? No, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi? Kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ẹ ẹ̀gbọ́n mi, ẹ ní tìjú. Tó bá ń sọ yí pé àwọn tí wọn ò ní tìjú kọ́ bọ́tà kan wá gba àwọ̀dì ẹ̀yìn ló yẹ kẹ́ kọ́kọ́ jáde. Ẹ jọ, kí ni fáàrí yín náà? Kí ni nǹkan tẹ́ jẹ́ mọ́? Ẹ jẹ́ mọ́ nǹkan kan, ẹ achieve nǹkan kan gidi kan nílé ayé yìí. Ọmọ inú yín òun ló wà l'Amẹ́ríkà tó ń ṣoríire. Ẹ dé ìlú òyìnbó rí? Ṣé ẹ ti rí visa gbàgán débi kan ẹ máa lọ sí ìlú òyìnbó? The first and the last time tẹ́ dé airport rí was ìgbà tí ẹ̀gbọ́n mi fẹ́ travel out. Ẹ̀yin rẹ̀ ẹ̀ níláárí, ẹ̀kan wà ní Nàìjíríà bíbá, ẹ̀kan ń rún pa ni. Ẹ tún máa sọ̀rọ̀ òṣì, ẹ máa jà fẹ́ gbọ́ òṣìṣẹ́ òní.
Lẹ́nu ẹ̀ sí mi. O má ṣá, mo dẹ̀ ń bẹ́ mo dẹ̀ tó ń tún sọ. Èmi ń rúpa, èmi ń ṣòṣì, orí gbogbo nǹkan náà.
Dáre, kí ló dé?
Ẹ bóyá bá mi sọ̀rọ̀ náà.
Ṣó fẹ́ pa ni?
Ó lé mi rúpa, èmi ṣòṣì.
Ẹ ò dẹ̀ ní sùúrù.
Ọ̀rọ̀ yẹn pọ̀, ọ̀rọ̀ yẹn pọ̀. Má bá mi sọ̀rọ̀ báyìí jáde. Bí ẹ bàjẹ́.
Dáre, Dáre.
Ẹni tí mo ti gbà mí gbà ní mo.
Kí ló dé? Kí ló ṣe báyìí ná?
Etí ẹ̀ ni mo fọ́ mi fọ́
Ha! Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ má.
Aṣọ òsì ẹbí abẹ nípa jẹ́ bí ẹgbẹ́, ọ̀rọ̀ yẹn pọ̀ náà.
Òpònú ni ẹ́. Òpònú ni ẹ́. Nǹkan tó deserve gangan ló ń fún ẹ yẹn. Tí kì bá torí ẹ bá pè ní o ò ní máa gbàbúrà ẹ létí, kí ló dé?
Ẹ tí mo gbá mi ò fọwọ́ kàn ní mo orí mi fi ẹ̀yin náà débi ẹ̀ tún gbogbo yọ. Kí ni?
See, I can never ever respect you. You don't fight for respect, you earn it.
Yes.
Idiot.
Ṣé o ti gbọ́? Ṣé o ráyè ẹ? Ṣé o ti rí?
Ó pè mí ní idiot.
Gbẹ́nu ẹ dákẹ́ jàre. Gbẹ́nu ẹ dákẹ́, ìgbà wo ni ò ní pè ẹ ní idiot?
Ó pè mí ní idiot.
Ẹ ìgbà wo ni ò ní pè ẹ́?
Ó pè mí ní idiot.
Ṣé ìwọ fún láyè pé kó respect Ọ̀dẹ̀.
Ẹ ṣé kò yẹ kẹ́ ẹ ṣe correction idiot Ẹ̀yin náà tún fọ̀dẹ̀ fún.
Òun àgbàyà.
Èmi ní idiot, èmi ní ọ̀nà dé. Kò sí problem. Dáúdà ń lé ilẹ̀ ṣáà rí fín.
Ẹ̀gbọ́n, báwo lọ̀rọ̀ ṣe yìí? Ẹ ràn mí lọ́wọ́, ẹ mọ bó ṣe ń lọ náà.
Toby, come on, what's your problem? Mo ní o relax. Why you so much in a haste láti ṣiṣẹ́? Look, America ló wà yìí. Ṣòrí ìyàwó mi dé tutù, ó máa dín ata fún ẹ. Enjoy yourself. How many days ló ti lò? Ó lò bí 2, 3 weeks, ó ti ń sọ̀rọ̀ ṣẹ́. Ah, come on, man, ọmọ ṣayé ẹ jọ.
Ẹ̀gbọ́n mi, ó yẹ kó yé yín náà. Mo ní bùkátà. You know I have a family.
Come on. Look, kò sí bùkátà tó lè ní tó lè ju títa wa yìí lọ. Ṣọ́rọ̀ mi yẹ, mọ́mí ẹ̀ àǹtí tèmi ni. Whatever responsibility tó bá ní lórí wọn náà lèmi náà ní. So now tó ti wà ń bí báyìí, both of us will take care of her. Ṣọ́rọ̀ mi yẹ, gbàgbé gbogbo yẹn. Look, this is America, you know. US is either you work smart or you work hard. If you work hard, you will die before your time. If you work smart, you live to enjoy every damn penny tó bá make. So my brother, take your time, have fun, enjoy ara ẹ. Ṣọ́rọ̀ mi yẹ.
But ẹ wá mọ situation tèmi wà báyìí. I don't care if I work smart or work hard. Mo ṣá, ó yẹ kó yé yín náà. Ṣé ẹ níṣẹ́ factory àbí kankan kí tí jámájámá ẹ ní ni?
Look, Ṣo fẹ́ gbé páálí ni? Ṣo fẹ́ ṣiṣẹ́ factory?
Mi mind, ẹ̀gbọ́n mi. Bá jẹ́ factory kò bá, I don't mind.
Oh, come on. Tí o bá mind, èmi mind. Ó mọ wọn máa ń sọ ni, wọ́n ní show me your friend and I'll tell you, show me your brother. Wọ́n ní ah, àbúrò ẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe fla pàpà kiri ìgboro, àbúrò ẹ̀ èyí factory ló ti ń ṣe. No, I don't want that. You understand what I'm saying? Look, since you are in a hurry láti get something doing, I will help you out.
Okay.
Relax.
Ẹ̀gbọ́n mi ṣe sọ.
Màá fún ẹ ní package kan.
Okay.
Wàá lọ bá mi deliver ẹ̀. Tó bá deliver package yẹn, o máa get $3,000. And tó bá ṣe successfully, èmi from my pocket máa fún ẹ ní 1,000 sí, so your total earning á jẹ́ $4,000.
4,000.
You're making noise.
Dúró, ẹ̀gbọ́n, èló ni ẹ máa jẹ́ lówó Naija?
Considering the current rate, that should be like 2.5 million naira.
2.5.
Just to drop on Package, right?
2.5. Ẹ̀gbọ́n, mo ti ready.
You sure?
Ah, mo ti ready.
Jókòó. Bọ̀bọ̀ ẹ̀
Ready.
You're getting me scared o.
Ẹ̀gbọ́n, ó yá, ó yá, ó yá.
Here we are. Kò gbọ́dọ̀ jábọ́lẹ̀, kò gbọ́dọ̀ fọ́. You understand?
Oh, yeah.
Kò gbọ́dọ̀ sọnù.
Oh, yeah.
Tó bá sọnù, ó léwu.
Ẹ̀gbọ́n, gbogbo rules and regulations tẹ filẹ̀ yìí, ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ dé ní, mi ì fẹ́ wàhálà o. Mi like wàhálà, ó yẹ kẹ́ mọ ẹ̀ tẹ́lẹ̀.
Tobi, why are you talking like this? Ṣé èmi á wá rán ẹ níṣẹ́ tó máa pa ẹ́ lára? Kí ló fẹ́ kí n sọ fún àǹtí mi?
Ọ̀tọ̀ ni náà, ọ̀tọ̀ ni náà, ẹ má bínú. Ẹ kọ́ lẹ sọ.
Ah, be careful with it.
Kò sí problem.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, be careful with it.
Kò sí problem.
Kò ń sọnù.
Kò lè sọnù.
Kò lè gbọ́dọ̀ jábọ́.
Kò lè jábọ́, ẹ̀gbọ́n mi.
Àwọn computer wares ló wà ńbẹ̀.
Okay.
So please.
Ẹ mo ní question kan, ṣé ẹ ní bí mi tẹ̀lé bá mi add sí?
What's that?
Kó pé méjì.
Olè.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀gbẹ́ni ṣáà fẹ́ gbà
Ó ga ọ.
Ẹ ra o.
Ẹ kú gbádùn. Ẹ kú fàájì.
Dé
Ẹ wọ ẹ ṣe jàre.
Tóbi, how far now? Báwo ni?
Mo wà Of course.
Ṣé o enjoy ìlú wa yìí? So how are you coping?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, I'm getting used to it.
Gbà díẹ̀ díẹ̀ ní tó bá yá everything máa, you know.
Bẹ́ẹ̀ni.
Understand. So kí ni jíjẹ báyìí, kí ni kí n ṣe fún yín? Mo pẹ́ tí mo nǹkan at least.
Mo sọ fún ẹ, oúnjẹ ló máa fi pa ẹ́. Ṣé nǹkan tó fẹ́? Èmi máa prefer bá ń ṣe ẹyin, bó ṣe bá ń ṣe ẹ̀ kó bá fi sausage sí. Mi ò fẹ́ ṣú o, porero ni mo fẹ́.
Porero.
Porero.
Okay, so what about you?
Ẹ ṣe ẹ lógì àtàkàrà?
Ah, ilé lẹ lọ yẹn. Actually, ó wà, but you know, àti máa dákàrà sí máa take time, so ká fi yẹn sílẹ̀ fọjọ́ mi so.
Mo like the sound of that porero, so mo máa ṣe nǹkan tẹ́gbọ̀n mi.
Same, same, same. Okay, all right, that's fine. Ẹ̀jẹ̀ líle yìí ní mú. Ẹ̀jẹ̀.
Ẹ̀gbọ́n mi.
Are you okay?
Yeah, I'm okay.
This is summer.
Then, lè tutù bójú. Gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu sọ.
Ah! Ètò yà yín lẹ́nu.
Ó yà lẹ́nu. Wò wàhálà ẹ̀ pọ̀. Ah, àtẹnumọ́ ẹ̀ pọ̀. Everything, everything. Look, I'm tired. Mo serious, I'm tired.
Kí ló dé gan tó yẹ pé èèyàn ò lè sọ̀rọ̀ àfi wàhálà ẹ̀ pọ̀?
Eléyìí ò ṣe ọ̀rọ̀ bí èèyàn ò lè sọ̀rọ̀. Mo ti sọ fún ẹ, not everything tó bá rí ló máa sọ. Ah, kí ló dé gan? Fi mí lọ́rùn sílẹ̀ o. I'm not joking with you. Fi mí lọ́rùn sílẹ̀.
Ọkọ mi, jọ̀ọ́ mo máa ń bẹ̀ ẹ́ ni. I'm not feeling too good about this your job anymore. As in, ara ń sọ̀rọ̀ fún mi and it's scary. Hey, mo dé jọ́ torí Ọlọ́run mo fi bẹ̀ ẹ́.
Stop iṣẹ́ yìí now, please.
Babe, mo ti gbọ́. But come to think of it, things are not as difficult as you're taking it to be. Anyway, màá wá nǹkan ṣe sí.
And there you go again. Eh? You've been doing this job for the past 3 years. You've made enough money. Èmi náà níṣẹ́ gidi lọ́wọ́. Tó bá stop iṣẹ́ yẹn, ò lè jẹ wá now, please.
Adétutù, mo ti gbọ́.
Okay. So one more thing.
Oh God. Come on, babe. Kí tún nìyẹn?
Okay. It's about this guy, Toby. Yeah, it's about Toby. Ṣé mo pé normally táwọn èèyàn bá dé bẹ́ẹ̀ yẹn láti Nàìjíríà, iṣẹ́ tó ń bá bá lọ́dọ̀ àwọn tó ń bá dé sí lọ́dọ̀, irú iṣẹ́ yẹn náà làwọn náà máa fẹ́ ṣe. Mo wá wò pé ṣé kò yẹ kó tí ń dodge bọ̀bọ̀ yìí nínú iṣẹ́ yìí ṣá?
Excuse me, Adétutù. Ṣé kò ń ṣe pé o ti ń discuss ọ̀rọ̀ tó ń lọ láàárín èmi àti ẹ nínú ilé yìí pẹ̀lú Tóbi?
No, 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 èmi kò wò pé à ń jèkuru kó tán ká má tún máa gbọ́wọ́ ẹ̀ sá, òun lèmi ń try láti.
Please, if you've been doing that, stop it. Stop it, and I mean it. I'm serious, I'm not joking. Stop it.
So ọmọdé ló pè mí àbí? Ọmọdé, so èmi máa bá discuss nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa pẹ̀lú Tóbi. Ah ah, kí ló fi mí pè náà?
Look, don't you ever, I mean, má try láti discuss nǹkan tó bá ń lọ láàárín èmi àti ẹ with anybody, not even my cousin.
Ah ah, and you walking away?
Yes.
Mommy, mom. Ah. Ṣé rí tí anybody bá gẹ̀ṣẹ̀ nínú mi, ẹni náà ò ní kọsẹ̀.
Ó yá.
Inú mi kàn ń dùn ní.
Jẹ́ n rí gbọ́, èwo ló tún mú wá? Ó dé nìyẹn.
Ah, my brother is the best. Ah, tó bá sọ wípé èèyàn ní ẹ̀gbọ́n olóríire, ẹ̀gbọ́n alálùbáríkà, my brother Toby is actually the best man in the whole wide world. I'm so happy to have a brother like him.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Unlike àwọn kan, àwọn olóògùn.
Òpònú ni ẹ mọ̀ pé máa bọ́rọ̀ débi tó ti máa tẹ́. Òpònú ní orí ẹ̀ ò pé ọ̀lẹ́ ń yọ̀ ohun tó yẹ òṣìṣẹ́ olóko láàbò òkọ́ṣẹ́ òkun kíláàsì òfin.
Ní sùúrù náà.
Amukun mẹ́kọ̀ọ́ àpàtọ́lé afọ́fúngbé máa jí márùn rárá nílà ìka yìí asùndọ̀bálẹ̀ aláìní òpònú òṣì owó tètè tóbi èmi ló fẹ́ wà fọ̀rọ̀ ògùn lára bá sọ bá wú kọ́ mẹ́ bá gbá etí ẹ̀ òní gbọ́n ọ̀kan mọ́.
Ó ti tó ẹ. Ah.
Mummy, ẹ fi wọ́n sílẹ̀, ara ló ń ta wọ́n gbà tó ń rí kan ṣe kan tó jẹ́ pé wọ́n kàn máa ń jókòó sílé 24/7. Wọ́n kàn ń pa sínú ilé ni. Ẹni tó
Ní
Owó lọ́rọ̀ rẹ dáhùn òpònú aláìnílàákàyè aláìní tí.
ní sùúrù. Àánú ti tó ẹ.
Ọ̀lẹ alápá má ṣiṣẹ́.
Ṣé ẹ filẹ̀?
Mummy, ẹ wo 500,000, èmi lọ ra bone straight. Mo máa lè pa wọ́n lórí Instagram ní week.
O rí pópònú ni ẹ. Òpònú ni ẹ. Òpònú afọ́fun mẹ́kọ̀ọ́ mu. So gbogbo ìdí kó máa ra bone straight, kó máa ra gbogbo ẹ̀ káàkiri ló ṣì wà. O ò lè fi owó tí ẹ̀gbọ́n ẹ̀ ń fi ránṣẹ́ sí ẹ kó fi establish nǹkan kan.
Báwo lẹ fẹ́ kó ṣe ìgbà tí òṣìṣẹ́ tí ò mọ nǹkan tó bí ṣe owó ṣe rí lára?
Ó dẹ̀.
Ẹ wo mummy, mi ò ní ìdá tí stress ara mi, ẹni tó lọ́n bá ti bless o.
Ẹ ló máa pè padà, mo ń fa wàhálà lọ́wọ́, máa pè padà, mo ń fa wàhálà lọ́wọ́, máa pè padà.
Tí mo bá ná èlé tán, ẹ̀gbọ́n mi tó mi máa tún send mi sí.
Ìyá wọlé lọ. Mami, ẹ̀yin fún wọn láyọ̀ o. Ẹ̀yin fún wọn láyọ̀ o. Ó lè má sọ sáwọn ẹni o.
Ọ̀rọ̀ náà dùn ó fẹ́.
Alóòtú ẹ̀kọ́ wọlé ìjà ní problem ẹ̀yin méjèèjì náà ṣe fẹ́ pa mí ni.
Ọ̀rọ̀ náà dùn ó fẹ́ ké ọ̀rọ̀
Má lọ ẹ́, má lọ ẹ́.
Tí ẹ fẹ́ yẹ̀ ṣá, tí ẹ fẹ́ yẹ̀. Ẹ fẹ́ kí tí ẹ sáré yẹ̀ sísìn.
Má jáde wá síbí báyìí mọ́.
Tí ẹ máa yẹ̀ sísìn.
Ṣé o mọ̀ pé àgbàyà ni ẹ́?
Lọ́nà o.
Àgbàyà ni ẹ́. Ṣé ó yẹ kí wàá tàbúrò ẹ̀ kẹjọ máa ṣe gbogbo rádaràdà tẹjọ ń ṣe? Ẹ́?
Mo ti mọ̀ náà.
Òpònú.
Mo ti mọ̀.
Òpònú gidi gan ni. Mo dẹ̀ máa sọ fún ẹ.
Mọ́mì, sí finish ni mo gbélé tẹ̀ ṣe máa wọlé torí ẹ̀ ní mi ni.
Èmi ni sí finish.
Ẹ ní mi tọ́nà, ẹ ti ní mi tọ́nà, tẹ́wàá ní mi tọ́nà, máa bá mi fún Folúkẹ́.
Ẹ ìwọ náà jára mọ́ra ẹ kọ́ má bàa rí ẹ tán.
Ẹ ṣe bí pa yín ni.
Jára mọ́ra ẹ.
Ṣé mo fi bí pa yín ni? Tí bá jára mọ́ra, ta ló fẹ́ bá yín tọ́jẹ́?
Ẹ̀dá sáré orí àlọ́nà kìràkìtà yé lónílé ayé.
What's up? Ah, aláyé, kí ló ń fa ẹ̀jẹ̀ tó yọ ọmọ ẹ̀?
Ìyá mi, ló happen now? Gbójú now, nǹkan tó bá wà ní kò sọ.
Gbogbo ni bọ̀bọ̀ yìí kẹ̀ nígbà tá a dẹ̀ sí ní winter.
Hey, Jimmy, come off it. Nǹkan tẹ bá wà ní kẹ́ sọ fún mi, what's the deal?
Jimmy, ojú sí nǹkan tó bá bí ọ̀gá ṣe sọ. Ìwà tó ṣẹlẹ̀ sí ni pé our boss said the deal is now 50-50.
Gbà.
So kò ṣe 60-40 mọ́.
Now, èmi sọ pé it remains 60-40. 50-50 yẹn bullshit ni now, you guys are being greedy. A ti ń ṣe 60-40 for a very long time. Kí ló wá dì sí ẹ wá máa come up with the idea of 50-50?
Ee, ọ̀gá mi ló ń bá sọ̀rọ̀ tó sọ pé aláyé mi wá greedy. Nǹkan tó ń fẹ́ sọ fún ẹ ni pé àwa la mẹ́rù yìí sílẹ̀, ó ń dọ̀tí ọ̀gá mi lójú mi báyìí, ó ń dùn èmi náà.
Jimmy, now listen to me.
I hear you.
Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ mú iṣẹ́ wá, 60-40.
Yes.
Tó bá jẹ́ pé mi mo mú deal wá, 60-40. I still don't understand what you guys are trying to make it 50-50 right now.
Bó ṣe jẹ́ iṣẹ́ náà lélẹ́yìí o, not like the other ones that ń ṣe tẹ́lẹ̀. This is a bigger deal. So there may be room for the renegotiation.
Deal ọ̀tẹ̀ yìí pọ̀ gan.
Pọ̀ gan.
So that's why tó máa fi jẹ́ 50-50, ṣé you get?
That's why Alaye has been greedy.
No, mo máa sọ bẹ́ẹ̀ mọ́ mo wá bí yìí. Ó ń dọ̀tí ọ̀gá mi lójú mi báyìí náà. Mi ò like ẹ̀. Ẹrù ńlá nìwọ náà, ẹrù ńlá lòun náà.
Now, Jimmy, let me correct a notion.
Okay, bàbá.
Òun sọ̀rọ̀ látàárọ̀, a máa sọ pé mo tẹ ojú ọ̀gá ẹ̀ mọ́lẹ̀. Now tell me, ṣé wọ́n ni máa bẹ̀rù ni àbí ọ̀gá ẹ̀?
Bàbá, bójúkojú làkùkọ ń kọ̀ náà. Ọ̀gá mi ẹrù ńlá, ìwọ náà ẹrù ńlá. But at the same time, ẹni tó bá rán níṣẹ́ Gbà ó ní kún kékeré màá mi.
Ẹni tó bá rán ní iṣẹ́ ló máa ń bẹ̀rù. Ẹ lọ nìyẹn.
Bó ṣe máa jẹ́ nìyẹn. You understand? Mo gbé fún ẹ o.
Tobi,
Mo gbé fún ẹ bọ̀ mi ò fọ́. Ṣé you understand?
Let it be 60-40.
Okay now, má bá sọ̀rọ̀. Mi ò àti ìṣàbọ̀ má bá sọ̀rọ̀. Bàbá.
Ẹ̀gbọ́n, kò ṣe pé mo ń try láti kọ́ ní iṣẹ́ yín o. But tó bá yẹ pé 50-50 làwọn guys yẹn fẹ́, ẹ fún wọn.
Tobi, ṣorí nínú iṣẹ́ yìí, you don't lose guard. Ṣẹ́rọ̀ mi yẹ, those guys are trying to be greedy. Mi ò lè fún 50-50. We've been on 60-40 for a very long time. Tí wọ́n pẹ́ àwọn náà múṣẹ́ wá, 60-40. Tí wọ́n pẹ́ mi ni mo múṣẹ́ wá, 60-40. So why are they coming up with 50-50 nsìn? They're only trying to be greedy. Gbàgbé ẹ̀, mi ò ní gbà. I'm not gonna fall for that.
Like I said, tó bá jẹ́ 50-50, ẹ jẹ́ ká fún wọn. I feel like those guys are up to something. Àbí mo ṣe wà mí nípa fún yàyà mi já o.
Oh, come off it. Come on, kí ló ń ṣe ẹ́ náà? Mo sọ fún ẹ, you don't lose guard in this business. Look, let me tell you, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. We are sticking to that 60-40.
Yeah, sure.
Àgbẹ̀ wọn ní choice.
But I want it all. Money is the root of evil, but I want it all. Check it out, check it out.
Nico, please calm down with me. I have told you. Just be patient with me. I'm working so hard for both of us to live a very good life. Oh, what? Do you think I don't enjoy spending time with you?
No, you don't. Edward, you don't. If you did, I wouldn't have to fight you for attention. Just last week, I asked you for small money, small change, $20,000. And up until now, you still haven't given it to me. I'm tired of the bullshit.
Babe, Please, calm down. I'm not saying I'm not going to give you that money. Not up to 2 weeks, I transferred 7K to you. 7K. Now you're asking me for 20K. That's a lot of money. Just the simple question I ask you is, what do you want to use 20K for?
Are you listening to yourself? Do I look like a child? Asking me what I need 20K for? Why am I even having this conversation for? Please don't call me anymore. I don't want you in my life. This is over. This.
Nicole, babe, calm down, Nicole. Calm down. Money, money, money every time.
Ẹ̀jẹ̀ ń sáré orí àlọ́nà kìràkìtà yé lónílé ayé.
Adétutù, kí ló tún dé?
I love you again.
What is it about this time?
You!
Oh, God.
Ẹ̀dá ń sáré orí àlọ́nà kìràkìtà yé.
Ah, bẹ́ẹ̀. Yẹ kí n kọ́kọ́ lọ ṣe meeting yìí náà kí n tó wá wẹ̀. Ah. Ah, Détutù, ìyàwó mi alálàá. Can you now tell me what your dream is all about? Ṣé èmi ni mo yọ àdá sí ẹni àbí eégún ló ń lé ẹ nínú àlá ẹ? Ah, àǹtí, mọ́mi wa, ẹ̀yin là ń bá wí.
Ọkọ mi, àlá tí mo lá lórí ọ̀rọ̀ ẹ náà ni. But mo ti mọ̀ pé tí má sọ fún ọ máa fi mí ṣe yẹ̀yẹ́ ni, so I will tell you when I'm done, okay?
Àlá àtìran burúkú kì í ṣe tèmi. Àlá àtìran burúkú kì í ṣe tèmi. Mi bẹ̀lẹ̀ dá mi ṣàdéhùn kí má máa lówó lọ́wọ́. Mi bẹ̀lẹ̀ dá mi ṣàdéhùn.
Ẹ̀dá ń sáré orí àlọ́nà kìràkìtà yé lónílé ayé.
So lórí ọ̀rọ̀ tí à ń sọ lọ lẹ́ẹ̀kan ní bedroom and I said tá bá jáde síta máa bẹ́ẹ̀ sọ. Èmi mọ̀ pé tí n bá sọ̀rọ̀ ẹ ó máa bú mi o, because mo mọ̀ pé gbogbo nǹkan tí n bá sọ ó máa ń gbà síbi inú ni. But I still have to tell you because I am your wife. Lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí ni àlá tí mo lá, and àlá tí mo lá is very, very dangerous. Mi ò ní sọ fún ẹ, but mo tún sọ fún ẹ, mo ń bẹ̀ ẹ́ ni pé you just have to stop this job. You just have to stop it because tí nǹkan bá ṣẹlẹ̀ tó bá délẹ̀ tán, wọ́n ní ṣèbó níyàwó, ṣé ìyàwó ò sọ fún ní ọlọ́mọ jẹ́ kárí láburú.
Detutu, stop.
Again.
Stop, Detutu, stop. Stop. What's the meaning of this? Kí ni problem ẹ gan now? Mustafa, you are frustrating me. And what's the meaning of this? So, oníṣẹ́ mi tó dá sílẹ̀ tó fẹ́ fún mi ṣe ni? What the hell is this?
Ṣé mi níṣẹ́ mi tí mo dá sílẹ̀ tí mo fẹ́ fún ẹ ṣe? Eh? Can you hear yourself? Ṣé mo níṣẹ́ mi? Ṣé o tí make enough owó nídìí iṣẹ́ yìí?
Kò sí ètò fucking kàn ẹ́.
You putting your own life and my own life at risk.
Kí ló kàn mí pẹ̀lú life ẹ?
Ó ṣé mo dé sọ fẹ́ mo dé, of course I know you're the head of the family. Bó ṣé mi ò lè bá ẹ sọ̀rọ̀ ni?
Ṣé you gonna drop me here?
Bọ́ sílẹ̀ lórí eré ńgbà yẹn. Tó bá fẹ́ bọ́ sílẹ̀, bọ́ sílẹ̀. You are not stopping anywhere. We're going to ibi tá à ń lọ, àjọmọdé bẹ́ẹ̀ ni. Àjọmọdé ibi tá à ń lọ ni.
So take your time and leave me and let me be.
Detutu, I'm not joking. Let me be.
Ṣó tiẹ̀ lọ́jọ́ kan tí mo ever bá ẹ sọ̀rọ̀ rí tó gbọ́ ni, tó tiẹ̀ wò pé as a wife, okay, your wife is talking to you? Ṣó lọ́jọ́ náà ni? Kò sọ́jọ́ náà náà. Mo dé sọ, mo dé sọ fún ẹ.
Stop.
Irú àlákàlà wo lélẹ̀ ìwọ lọ? Mo ṣàánú mi, ìwọ orí mi o. Wo lélẹ̀ báyìí? Ìwọ Ọlọ́run, ṣàánú mi o. Ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Bá mi tọ́jú ẹ o, bá mi tọ́jú ẹ, bá mi dáàbò ẹ bò ìwọ Ọlọ́run, má jẹ́ fojú sunkún ọmọ mi báyìí ìwọ Ọlọ́run. Bá mi dáàbò ẹ bò Tóbi o. Gbogbo ibikíbi tó bá rìn sí, gbogbo ibikíbi tó bá fẹsẹ̀ tẹ̀, ìwọ Ọlọ́run máa bá mi fi ààbò ẹ bò ó, máa bá mi fi ṣọ́ ẹ ṣọ́ o. Ṣàánú mi ẹlẹ́dàá mi, má jẹ́ fojú sunkún ọmọ mi o.
Please, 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 I'm sorry. Everything I've done. I'm sorry.
Don't shout, don't shout.
Okay.
I promise.
Okay. No, please, please drop your gun.
You see, I'm gonna drop it.
Okay.
Oh, my ladies, just don't.
Sir, yeah, you are bleeding. Seriously. And you just need to go to the hospital and look at your nose. You're bleeding in your nose. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lọ sí hospital.
No,
I can't help you.
You want to help me? I just need you to help me my work, please.
No, ẹ̀jẹ̀ yín ti pọ̀ jù.
Please, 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 I'm begging you.
Mo dára. Oh, okay. Oh, how are you doing? How are you?
Good. Who is this?
He's my friend.
Oh. Hi.
My name is Toby Tobias.
Hi, Uncle Tobias.
Okay, Sky, I'll see you soon. Just go back inside.
Okay.
Oh, okay. You know what we're gonna do now? I have first aid, so I'm gonna help you with this, okay? All right.
Please, I'm just gonna pick it up. Okay. I will not.
Hey, hello. Hey, madam. Did someone come in here?
Kò sí anybody níbí báyìí. Please, you guys are armed. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bọ́ síta nínú ilé mi. You don't need to be here.
In here. Someone came in here. Where is it? Where's the guy?
Nobody is here. Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún yín sí ni. Ṣé fẹ́ kí n pe ọlọ́pàá ni? I need to call the police right now.
No, you don't have to.
Hey, Jay. Ẹ̀jẹ̀. Ó dà pé wà níbí.
Ah, ẹ̀jẹ̀ lélẹ̀ náà, madam. Olùkọ́ máa ṣe lébi yìí ni. Mo ní mo ní ẹ̀wọ̀ bí yìí.
Kò sí ọ̀pọ̀ bí kò sí anybody bí ayé. Mo gbọ́.
Hey, sweetie. How are you?
Good. Who are you?
I'm your mom's friend.
Oh, hi.
Hi. So did you see anyone that just came in?
No.
Are you sure?
Yes, I'm sure. It's just me and my mom.
Exactly.
And I heard you ask about the blood on the floor. I cut my hand while peeling this orange.
Oh my God. Oh, sorry for that. But are you sure you don't see anyone?
No, I didn't see anybody.
Oh, thank you. Nobody is here. Thank you. Nobody's here. You can go now, please. Nobody's here. Thank you. You can go now.
I'm not convinced though. But
You can go now, please. I'm gonna call the police right now.
Okay.
Kìràkìtà lónílẹ̀ o. Bó bá pa lọ́mọ aráyé, bó bá kú lẹ́sẹ̀. Ooh, yeah. Watch your back. Ṣọ́ra o. Ènìyàn lọ̀tá ènìyàn. Oh, yeah. Ẹ tẹ́ pẹ̀lú wọn nítorí owó. Tó bá tán èèyàn lọ́dẹ̀ máa kú. Oh, yeah. Ẹ̀dá ń sáré orí àlọ́dọ̀. Kálọ̀ kábọ̀, yeah, lórí ilé ayé.
Oh my God. Oh my God. I can't believe this. Sky, why did you do that?
To save him.
Oh my God. Did you actually cut your hand?
No.
Oh, thank you, Sky. I love you.
I love you too, Mommy.
Uncle, ẹ jọ̀ọ́, èyí tẹ́ ṣe tó. Ẹ wá máa lọ. Please, just leave my house. Just leave my house, jẹ́jẹ́, if you don't want me to call the cops on you.
Mi mọ̀ pé wọ́n trail mi débi. But nǹkan tó surprise mi jù ni ọmọ àròbó yìí save life mi. Sky, I owe you my life.
Thank you.
No, thank you. I owe you my life, I promise.
But who are you?
Yeah. Ẹ̀dá ń sáré orí àlọ́.
Àtútù, àtútù, àjẹmí.
Kìràkìtà, yeah, lónílé ayé. Ẹ̀dá ń sáré orí àlọ́nà. Kìràkìtà, yeah, lónílé ayé. Bó bá pa lọ́mọ aráyé o. Bó bá bú lẹ́sẹ̀ lọ́mọ aráyé. Show me your friends and I'll tell you who you yeah. Kìràkìtà, yeah, lónílé ayé. Ẹ̀dá ń sáré orí àlọ́nà. Ẹ̀dá ń sáré orí àlọ́nà.
Tóbi, Tóbilọ́ba.
Kìràkìtà, yeah, lónílé ayé.
What?
Nǹkan tí mo ń rò gangan ló ṣẹlẹ̀ ṣá. Má sọ fún mi kó tún ti lọ pààyàn. Tóbilọ́ba. But we have said these things times without number. Wípé tí èèyàn bá ti ṣe é, kó yé máa pa wọ́n mọ́. Kí ló dé náà? Ọjọ́ wo ló fẹ́ ṣe ògbélé ìdá? À ń ṣe Ọlọ́run kan ń dáríjì wá. Kí ló dé? Tẹ́nibọ̀dì bá ti ṣe kọ́ fún ẹ, wàá pa wọ́n. I am not happy about this and I have told you. I don't like it.
Listen, betrayers nìkan ni mo máa ń pa. You snitch, I kill you.
But Tobi, you need to learn to forgive people. Kò matter bóyá èèyàn ṣe ẹ now, anybody ló lè ṣe anybody. You need to be forgiving. You need to have that spirit of forgiveness. Why?
How many times mo fẹ́ sọ fún ẹ? Forgiveness is a sign of weakness. And by the way, ọmọ mi ńkọ́?
Akọni.
It's all right.
Orí àlọ́dọ̀, kálọ̀ kábọ̀, yeah, lórí ilé ayé.
What's up?
Good. I'm here for you.
Yeah, I know what's up. I like that. Just come on. Come on. I like this.
Oh, shit. Oh, shit. Oh, shit.
Nǹkan tó ń sọ gan ò yé mi o. Ṣé o fẹ́ ká jọ lọ ni àbó fẹ́ kémi nìkan lọ? Because mi ò understand them all these days. Tó bá mọ̀ pé o fẹ́ ká jọ lọ, let's plan it now. Tó bá dẹ̀ mọ̀ pé o lọ, jẹ́ kí n mọ̀ kémi nìkan dẹ̀ lọ.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa wù mí kí n lọ, but mi lè ráyè. So it might make sense to wọ́n bá lọ.
Ah, okay.
Yeah.
If that should be the case, tèmi nìkan bá lọ, mo pè sí 70-30 ni o. Deal?
70-30.
Yes.
Kò sí wàhálà. Okay, see you. Okay.
Hi. Ṣé wàá okay?
Baby.
Why you doing this now? Ó kàn sọ fún mi pé o fẹ́ sáré wá gba nǹkan bíbá ìsìn, o dẹ̀ wá jókòó síbi òun ṣe fàájì, wá fi mí lẹ́nu mọ́tò.
Má bínú, baby, ọmọ kan tó máa ti rí eléyìí níwájú ọkọ. Ó yẹ kó fẹ́ tó ní náà. So, ọmọ nǹkan tó ṣẹlẹ̀, just give me 2 minutes.
2 minutes.
Yes.
Ó máa kọjá yọ.
Of course, 2 minutes.
All right, uncle, thank you.
Oh, yeah.
All right, love. See you soon.
All right, baby. Ọ̀gbẹ́ni, kí ló ń wò?
No, no.
Mas máa sọ pé ó ń jíyàwó mi wò.
Nah, yeah. Oh, well, she's beautiful, but nǹkan tó bá ti ní, tèmi náà ní. Nǹkan tó bá jẹ́ tiẹ̀, tèmi náà ní now.
You can keep thinking that lọ́kàn tiẹ̀ ni. You can keep thinking that.
Nǹkan tó bá jẹ́ tiẹ̀, tèmi náà ni.
Mo ti gbọ́.
No wàhálà. Bí mo ṣe máa pè ẹ́.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Wọ́n ti ń dúró, wọ́n ti ń dúró díẹ̀.
All right.
Mọ́mì, mọ́mì, kí ló dé? Ẹ wá wo nǹkan tẹ́gbọ̀n mi Dámiláre ṣe. Ẹ wá wo nǹkan tẹ́gbọ̀n mi Dámiláre ṣe.
Ní sùúrù, kí ló ṣe fún ẹ?
Ah, interior decoration tí bọ̀dá mi Tóbi tí mo bẹ̀rẹ̀, tí mo rọra ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ látijọ́ yìí, wọ́n ti bọ́ sídìí ẹ̀, wọ́n ti ń ṣe lọ. Láì sí ẹni tó gbéṣẹ́ náà, wọ́n ti bọ́ sídìí ẹ̀, wọ́n ti ń ṣe lọ.
Folúkẹ́, good news nìyẹn náà.
Good news bíi ti báwo? Ṣáwọn náà gbé fún ni? Ṣé bẹ́ẹ̀ mi ni bọ̀dá mi Tóbi gbé fún pé kí n ṣe láti ìbẹ̀rẹ̀ títí dé òpin? Kí ni tiwọn níbẹ̀? Kí ni nǹkan tó wá bẹ̀? Mo dẹ̀ ń bá wọn sọ pé òkè, kí ni nǹkan tó ṣe ń bẹ̀? Wọ́n sọ pé ẹ kémi lọlé, kémi lọ bí mọ́mì, kémi lọlé, kémi lọ bí mọ́mì, pé mọ́mì mọ̀ pa ẹ̀.
Sórí, Dáre ló complain fún Tóbi.
Pé interior decorations tó ń ṣe síbẹ̀ yẹn kò wá okay tó. Tóbi dẹ̀ ní pé kó ṣe, ó ní kó handle ẹ̀. Kí ni nǹkan tó lé ń bẹ̀ báyìí?
Ẹ jọ̀ọ́, báwo ni bọ̀dá mi Tóbi ṣe máa complain pé interior decoration tí mò ń ṣe síbẹ̀ yẹn pé kò wá okay? Kí ni nǹkan tí ò wá okay mẹ́? Why tí wọ́n ṣe sọ fún èmi pé kò wá okay? Wọ́n sọ fún mi náà pé kò wá okay.
Ó dáa náà, má bínú. Ó mọ̀ pé ní wàhálà ni. Ẹyọ kan yìí, jẹ́ ká fún kó ṣe. Jẹ́ ká fún kó ṣe. Tó bá bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ ń sìn, títí di next year ló fi máa máa sọ̀rọ̀. Jẹ́ ká fílẹ̀ fún un.
Ah, mami, ọ̀rọ̀ yìí ti yé mi. Ó ti wá yé mi báyìí. Ibi tẹ́ ẹ̀ sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ. Mami, ẹ ti fẹ́ máa wà bias àbí? Ẹ ti fẹ́ máa ṣe partial, ẹ ti fẹ́ máa fi sentiment sọ̀rọ̀ yá àbí? Ó dàbí ẹni pé ẹ ti fẹ́ máa pity bọ̀dá mi Dámiláre. Ẹ ti fẹ́ máa ṣe àwọn nǹkan kan sí side wọn àbí? Because báyẹn ń sọ̀rọ̀ yìí kò yé mi mọ́. Èmi àti yín lájọ lẹ̀pọ̀ tẹ́lẹ̀. Ìsinmi ẹ̀ ti ń sọ pé ẹ jẹ́ ká filẹ̀ fún, jẹ́ kó ṣe. Ẹ wo, èmi kọ́ ni mo kó bá wọn. Èmi kọ́ ni mo bà tiwọn jẹ́. Èmi kọ́ ni mo sọ pé kọ́ má ní lárí.
Olúkẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ jẹ́.
Ẹ̀yẹn ni mo ṣì wà, mo ṣì ń support. A ní kó jẹ́ ká fi eléyìí lẹ̀ fún Dáre. Jẹ́ fílẹ̀ fún.
Ṣe fẹ́ gbọ́? Èmi ò lè filẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ, ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá ṣe dópin, òun la máa gbà á là. Èmi ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, èmi ni mo dẹ̀ máa parí ẹ̀. Bóyá tí ẹ̀gbọ́n mi Tóbi tó bá fẹ́ ṣe nǹkan mi, wọ́n lè wá gbé fún bọ̀dá mi Dámiláre. But eléyìí tó jẹ́ pé èmi ni mo bẹ̀rẹ̀, èmi ni mo máa parí ẹ̀. Mi ò ní filẹ̀ fún wọn. Mi ò ní fi sílẹ̀ fún wọn. Mo dẹ̀ máa bá wọn fà. Gbogbo nǹkan tó bá gbà, òun ni màá fi fún. Mo máa bá wọn fà. Èmi ni mo máa parí decorations yẹn.
Just this once. Ha! Ọlọ́run ọba o, àbírú wàhálà wo leléyìí? Kó kàn fi eléyìí lẹ̀ fún kó ṣe. Ah! Hey! Ọlọ́run ṣàánú mi o. Ẹ kúkú nípa mi ṣá.
Hello ọkọ mi, báwo ni iṣẹ́ o? Ṣé dáadáa ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màámi. Mo ti sọ kí n pè yín náà ni call yín wọlé.
Ọlọ́run ṣeun. Ẹ mo mọ̀, mo mọ̀.
Ṣé get alert yẹn?
Ẹ̀hẹ́n, ó dẹ̀ ṣe ti alert mú rí.
All right, good, good, good. Mo ti sọ fún yín, màámi, tẹ́ bá need anything, just let me know. I got you. Ṣé ti gbọ́? And nípa àlá yẹn, màámi, ẹ mọ̀ pé àlá gọ̀. Ẹ tiẹ̀ má put any mind, don't. Ẹ má worry nípa àlá yẹn. It's nothing. Kò sí kankan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ irú ọmọ tẹ́ ẹ ní. Mi kì í kọjá àyè mi, ibi tí mo bá wà náà ni mo wà.
Wà á túbọ̀ máa rí ṣe o. Iṣẹ́ tó ń ṣe ò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́, ò ní rógun alágbèédá ń bẹ̀ o.
Àmín, màámi. Ẹ wo, mo ti sọ pé tẹ́ bá ṣáà need anything, ẹ jẹ́ kí n mọ̀. Bí mo ti sọ fún yín, mo ti fẹ́ lọ sùn, so mo máa bá yín sọ̀rọ̀ later, ṣé gbọ́?
Okay, mo ti gbọ́ ọkọ mi.
Kò sí wàhálà, kò sí wàhálà, máa take care. Ó dàárọ̀. Ó dàárọ̀. Ah, màámi àtàdúrà.
I wish I could go back all to myself and live together. I can't wait.
Live with me? Really?
So, ìyẹn ló kù tó ti fẹ́ máa fi mí ṣe. Hmm? Wait, what do you really want from me?
What I want from you? Trust me, you can't give me.
Anything for you, baby. Anything. Just say it.
Yes, okay. I want your head.
Really? You're crazy.
I want your head.
No, no, that's not possible. No.
Boss, can I get your stuff ready for tomorrow?
Don't worry about it. I'll sort it out.
Okay. Do you need a massage?
Get out of my sight! Bother! Bullshit, man. Massage therapy.
Ṣáà ti sọ fún ẹ, má yóò travel mọ́ lẹ́yìn. Ah, ah. I told you, I've promised I will get everything fixed. Mo máa sort everything out. Okay? I'm going to sort it out. Máa fix everything. Ṣùgbọ́n. Boss. Boss.
You know what? You try.
Boss.
But you're not good enough. Kí ló fẹ́ máa sort out? Ó yá, lọ máa sort it out now. I'm begging you, please, lọ sort it out.
No, no.
No, ṣé o mẹ́ni tó mess pẹ̀lú ni? Èmi Tóbi Tobias. Ọmọ kan tó ṣẹlẹ̀. Next time, tí wọ́n bá rán ẹ sí mi, sọ pé ó bá mi ni.
O ṣé ọkọ mi. Ah, I love it. As in, I love it die. Very lovely, seriously. You're so amazing. Thank you. Thank you so much for all the care. O ṣé, o kú ìtọ́jú wa. Iná ò ní tán owó ẹ̀wọ̀n. Wo gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí lọ́lọ́run máa jẹ́ kó máa yọrí sí rere. O ṣé, o ṣé, o kú àjò mi gbogbo ìgbà. Ẹ gift lóríṣiríṣi. Ah, o fẹ́ fi gift pa mí. In fact, eléyìí tún le, ó yàtọ̀. Thank you. Ah, of course, ó ti rí títí ẹ̀ náà. Ah, Sky love ètò rà fún náà. Very lovely. Ó dẹ̀ tiẹ̀ ti ń béèrè ẹ̀. Ó ti ń béèrè pé nígbà wo ló máa dé. O ò ní pẹ́. Kò sí problem. I am expecting. Má pẹ́ o. I love you and I'm missing you already. Okay. All right, love. I'll be expecting you. Thank you, baby. Oh, God.
I'm sorry for keeping you waiting, babe.
You're good, I understand, but why did you insist I come over today?
You know, this is not a phone conversation. This is a face-to-face conversation. And this business I'm talking about, I feel you're the only one that could deliver the package and get the job done professionally without no traces.
If it's a good job you're worried about, I'll surprise you. All I want is my money. And like I said, my payment is 5K. You just sent 10K. So you added an extra 5.
Like I said, babe, money's not a problem. I just need someone that could get the job done professionally.
Now you made me horny.
I like the sound of that.
So, before I jump on that assignment, first, I'm gonna have to jump on you.
Oh, yeah. Come on, man. You wanna take this?
Sky, what is wrong? Since you got this food from me, you have not eaten. What's wrong with you? Why are you not eating? Really? Okay, tell me what's wrong with you. Why are you not eating?
I want Uncle Toby to feed me.
Really? You are not serious, Sky. You want Uncle Toby to feed you, and that's why you are not eating.
Yes.
So why? Why do you want him to feed you?
Because I miss him.
Oh, but you know he's at work now. I told you, he went for work. Okay, what are we going to do? All right, let me call him.
Yes.
Okay. Hello, Toby. Báwo ni iṣẹ́? Yeah, everything is fine. Ah, ah.
Òun náà ló kúkú wà bí ló ti ń ṣèjọ̀gbọ̀n látàárọ̀, ló bá sọ pé òun ò ní jẹun o, àfi tó bá fìdí òun. Bá sọ̀rọ̀ rẹ̀ rí wọ́n dé, mo mọ̀ pé máa yọ mí sẹ́tì ní bàbá àtọmọ. Hold on phone. All right then.
Hi, Uncle Toby. I miss you. When are you coming back home? Are you sure? Okay, but come home early so we can play. I love you too. Okay.
Hello, babe. Okay, no problem. Ẹ mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ máa ṣe náà nìyẹn. Ẹ̀hẹ́n, father and daughter. I'm jealous. Hey, ìwọ náà miss. Hey, o miss ẹ. Okay, ṣá, no problem o. Ṣebí ìrọ̀lẹ́ ìlú náà máa dé, má pẹ́ kó tó dé o. All right, darling, we'll be expecting you. Love yourself. Bye. So, are you happy now?
Yes.
Sky baby. All right, can you eat now?
Yes.
Ah, because you have spoken to your daddy now, so you can eat. Okay, eat your food. And when you're done, meet me in the kitchen.
Okay.
All right. Yeah.
Tacha, we are not married yet. And I told you I changed my locks because I have issues with my securities. Any decision I make, please let it stand. If you know you cannot bear that, please take your stand.
Really?
Yes.
I can't just believe this is coming out of your mouth. After how many years of our relationship?
Even if it's 10 years, even if it's 10 years relationship, I do not care. We are not married yet. And I told you, whatever I say stands. So if you know you cannot take it, please, you can take your stand.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Yes, if you want to go, you can go for all I care. Èèyàn kan ò lè wá máa lálẹ́ mi lọ́wọ́ anyhow.
Edward.
Oh, Nicole, you're here. I thought you broke up.
Come on, stop being childish. Let's forget about that wrong and bitter past and just focus on us. 'Cause we're back.
Back to where?
Your life.
Nicole, back to my life? Nicole, from you? Slow down, slow down, slow down. Nicole, are you sure of what you're saying?
I'm sure. I want to be back in your life.
Nicole. Nicole. You want us to be back again, right?
Nicole. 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 Now tell me who sent you. Tell me before I blow your head off. At the count of three, Nicole, you know what I can do. If you don't tell me right now, if you don't start talking, at the count of three, your head is off. Three, two, one. You clear this mess.
My boss.
OJ.
Yes, boss.
O rí i pé mo ti change gbogbo locks mi, right?
Yes, boss.
Now I'm telling you, and I'm instructing you, with anybody, I mean anybody tó bá béèrè code lọ́wọ́ ẹ̀, má fún.
Yes, boss.
Ṣé o pe Mama T lánàá?
Ẹ mo pe Mama T, but bó ṣe ń bá mi dialogue lórí phone, mi trust conversation yẹn.
Kí n má fún ọ náà.
Mi trust game táwọn people yẹn fẹ́ gbà, I can change game.
Well, I know what to do if that should be the case. Let's go.
All right.
Yeah, let's go.
It starts in life and it's gonna end there. Whatever you sow, share you know, you shall reap. What goes around comes around. Kìràkìtà lónílẹ̀ o.
Kí ló wá dé tó wá pẹ́ tó wà ní? Ah, ó jí mi sílẹ̀ tí mo ti pa wẹ̀rẹ̀ yìí ó pé ah látàárọ̀.
So owó tí a máa dúpẹ́ porí mi. Ó máa dúpẹ́ porí mi. Ṣé o mọ̀ pé tó bá yà bó ṣe wà ní? Kò gbọ́dọ̀ mọ̀ pé mo jáde nílé rárá. Tó bá fi lè mọ̀ pé mo jáde, wò á bá mi fa sọ̀rọ̀ tí mo yọ wà nínú.
Kí ni? Ẹ òun náà ti mọ̀ pé nǹkan tó bá ti dá òun ṣe fẹ́ yàn kan náà, òun náà mọ̀ nǹkan tó gbé sílẹ̀. Bọ̀ wí kí ló dé tí ẹ ti báyà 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 tó bẹ̀rù ẹ̀ tó yẹn, kí ló dé?
Ọ̀rọ̀ pé mo bẹ̀rù ẹ̀kọ́, ìwọ náà mọ orú èèyàn tó mọ̀, ó mọ orú ẹni tó ní. Ó mọ̀ pé ìwà yẹn iná ni èèyàn mọ̀ rárá atarodo. Ah, ó mọ̀ pé kò dẹ̀ kí n gba nonsense. Kò lẹ́mìí ìdáríjì bó ṣe wà yẹn. So rọra jẹ́ ká rọra máa operate bá ṣe operate. Iṣẹ́ yíyọ̀ ṣe yìí náà ló pè mí.
Wo sọ̀rọ̀ tó báyà sílẹ̀, talk to daddy. Iṣẹ́ ti wà busy. Tó báyà ti wà ní tó ti wà.
Sure.
Come to daddy.
Come to daddy.
Come to daddy. Mm.
Oh my.
Wow.
Oh God. Kí ló máa ń ṣe ọ̀rọ̀ mọ́ ìgbọ̀nà? Ẹ̀rù tí lè bá ẹ. No, serious, ẹ̀rù ò bá ẹ.
Kí ló fẹ́ bá mi lẹ́rù? Ṣé ojú báyìí lọ́jà àbò ṣẹ́kù sílé?
Èmi, ó mọ̀ pé glass ni wọ́n máa ń wò mí bí glass.
Wo ó ti wà lọ́dọ̀ fi story lẹ̀.
Sure. Ah, baby. Ah, baby. Oh, killing me.
Edward! Edward! Edward!
Sorry, ma, báwo ni?
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ibo ló fi fóònù sí? Mo ti pè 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 pé ò gbé fóònù náà.
Oh, sorry. Bóyá mo charge mi. My.
Kì í ṣe ó lálejò ni.
Yes, but I need to get somewhere now.
At least me and you, we vibe yesterday àti agree sí 70-30. Ó dẹ̀ sọ wà pé mi. I no see any call now.
Oh, 60, 70%. Ní sùúrù, my friend, feedback. Everything, my friend, details. But right now, mo ní láti
Dúró, ìdí tó ń gbọ́n yìí, ṣé ó wà ókè ṣá?
I'm okay. Mo kàn torí time ni. But màá pè ẹ́ tí màá ti dé. Màá pè ẹ́. Ẹ ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Màá jẹ́ kí n sáré dress up. Màá pè ẹ́.
Ló ṣọ́ọ̀bù wà ókè ṣá?
Yes, I'm fine.
Yeah.
Edward máa pa mí, Edward máa pa mí. Tóbi, Tóbi máa pa mí lẹ́yìn. Ti gbé, kí ni mo ṣe lè fún? Kí ni mo bá kiri?
Calm down.
Alpha, ṣó ti lọ?
Calm down. Ó ti lọ, kò wọ́n kàn wá béèrè lọ́wọ́ mi pé bí abita jọ ń lọ ní kò tiẹ̀ notice ẹni. Kí ló
Ó sọ pé kò get ó mọ̀ torí ẹni mi ṣe gbé mọ́tò wá because mi ò fẹ́ wàhálà. Ó sọ.
Queen, calm down. Ta ló tẹ̀lé kò wọṣọ gan? Kò mọ anything.
Kí n má wọṣọ kẹ. Wo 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 wo, nǹkan tó já mi lógún sí òun ni pé kó wá gbé mi lọlé. Kò gbọ́dọ̀ ṣáájú mi délé o. Kò gbọ́dọ̀ ṣáájú mi délé, wọ́n máa gbé mi lọlé sẹ́ni ilé jókòó mọ́.
Queen, Queen, tí ẹ máa ní sùúrù. Bọ́bọ́ yóò mọ̀ já ṣé kí ló ṣe data yìí ṣe.
Edward, if you want to see more of me, wàá máa gbé mi lọ nísìn or else. Let's go.
Calm down, John.
Adé o, ó tún padà ní. Ẹ a bá pàdé club lálẹ́ nígbà yẹn. So that màá lè fọ ẹ́ detail rẹ̀, èmi ń lọ sí kan sí. Ọ̀rẹ́ ló wà lọ.
Tobi. On your knees.
Tobi.
On your knees.
Tobi.
Hands on your. Tó bá tún sọ̀rọ̀, máa fórí ẹ̀ dànù.
Tobi.
You know what I like about you? The way you play the innocent game. Ó rò pé mo stupid, ó rò pé mo daft. Ìwọ àti ìyàwó mi lọ blackmail me. Riley torí owó. You know what I do to snitches? I don't play that snitching shit.
Kìràkìtà, yeah. Lórí ilé ayé.
Ìwọ lọ, irú kí lè bá Ọlọ́run o. Kí la fẹ́ ṣe báyìí? Pẹ̀lẹ́, ó ti pọ̀ sí i.
Kí ni nǹkan tó fẹ́ ṣe báyìí?
Mímọ́, mọ́. Olóhùn má dọ̀wọ́ ẹ báyìí o. Kí la fẹ́ ṣe báyìí, wọ lọ, kí ló fẹ́ ṣe?
What's up?
What's up?
What is it?
Your question.
Kò tẹ̀ ní. Mo ti gbọ́. Mo dẹ̀ ti mọ̀. Mo mọ̀ pé ó ti yanjú Edward. Mo dẹ̀ mọ̀ pé mi ló kàn. Kó ṣe nǹkan tó fẹ́ ṣe. But let me let you know, I cannot afford to die or lose Sky.
Listen, girl. You gave me life when I didn't have one. Look, ṣé o pé mi rí ẹ nínú mọ́tò Edward ni? I even saw your watch. I could even smell your fragrance. But ṣé o mọ nǹkan tí ó jẹ́ kí n cry? Because I made a vow not to take your life. Èmi Tóbi Tobias, ó yẹ kó mọ̀ pé mi stupid. And for that, ó yẹ kó wà grateful. Believe it. For real.
Probably you were waiting for the right time. Mo mọ̀ ẹ́ dáadáa náà, Tóbi. Tobias. Mo mọ̀ wá ẹ̀ pa. Mo mọ̀ ẹ́ júra ẹ lọ. Jẹ́ kí n sọ fún ẹ. Mi ò tí ì ṣetán ikú rárá.
And I'm sorry that we have to end this this way.
What do you mean we have to part ways? What, kí ló ń ṣe?
Bádìyẹ tẹ̀ mí lóògùn ni, mo ṣe tán láti fọlẹ́yìn. It starts in life and it's gonna end there. Whatever you sow, share you know, you shall reap. What goes around comes around. Kìràkìtà ló ní láyé o. Bó bá ò pa lọ́mọ aráyé, bó bá ò lẹ́sẹ̀. Ooh, yeah. Watch your back. Ṣọ́ra o. Ènìyàn lọ̀tá ènìyàn. Oh, yeah. Ẹ jẹ́ para wọn nítorí owó. Tó bá tán èèyàn lọ́dẹ̀ máa kù. Oh, yeah. Ẹja ń sáré orí àlọ́dọ̀. Kí á lọ kábọ̀, yeah, lórílẹ̀ ayé. I go far, I work so hard. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, mi ò gbọ́dọ̀ ṣọ̀lẹ. I go far, I work so hard. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí, mi ò gbọ́dọ̀ ṣọ̀lẹ. I want success, I want to make it. Ọmọ tó bá mọ́wọ́ délé yìí ni a fẹ́ rí. I want success, I want to make it. Ọmọ tó bá mọ́wọ́ délé ni a fẹ́ rí. Money is the root of evil, but I want it all. Money is the root of evil, but I want it all. Jẹ́ kí n mọ́ délé. Jẹ́ kí n mọ́ délé. Ẹlẹ́dùà, jẹ́ kí n mọ́ délé. Jẹ́ kí n mọ́ délé. I had to go far away to make mama proud. Mo ṣiṣẹ́ kí n lè jẹ́ ènìyàn, kí n lè jẹ́ níyì láwùjọ. Oh, yeah. Oh, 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 yeah. Àpèkánukò owó ni mo fẹ́ rí. I work so hard to make my hands meet. Mo fẹ́ máa dábí ẹdùn kí n máa rọ̀ bí òwe. I want success. I want to make it. Ọmọ tó bá mọ́ tẹ́lẹ̀ ní afẹ́ rí. I want success. I want to make it. Ọmọ tó bá mọ́ tẹ́lẹ̀ ní afẹ́ rí. Money is the root of evil, but I want it all. Money is the root of evil, but I want it all. Jẹ́ kí n máa délé. Jẹ́ kí n máa délé. Ẹlẹ́dùmarè o, jẹ́ kí n máa délé. Jẹ́ kí n máa délé. Oh, yeah.
I want you